Ògógóró tí Wike ń mu ní gbogbo ìgbà ló fẹ́ẹ́ pa á, kò sẹ́ni tó fún un ní májèlé jẹ́ o, Àtìkù ló sọ bẹ́ẹ̀. Alūkkóró ètò ìròyìn fún Alhaji Atiku Abubakar tó ń díje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí lẹ́gbẹ́ òṣèlú PDP nínú ìbò gbogbogbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023 yìí, Ọ̀gbẹ́ni Phrank Shaibu, ti gba gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Nyesom Wike, lámọ̀ràn pàtàkì kan pé kó dín bó ṣe ń mu ọtí ògógóró nígbà gbogbo kù bó bá fẹ́ gùn lẹ́mìí dáadáa. Shuaibu sọ̀kò ọ̀rọ̀ ọ̀hún lu Wike lẹ́yìn tí gómìnà tẹ́lẹ̀ náà lọ ṣe ìdúpẹ́ pàtàkì ní ṣọ́ọ̀ṣì kan tó wà nílùú rẹ̀, níbi tó ti sọ níwájú gbogbo àwọn ọmọ ìjọ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2023 yìí pé àwọn kan tí wọ́n fẹ́ pa òun lọ́dún 2018 ni wọ́n dọ́gbọ́n fi májèlé sínú oúnjẹ fóun jẹ, ṣùgbọ́n tí Ọlọ́run ọba kóun yọ lọ́wọ́ ikú òjijì náà. Ọjọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù kẹfà ọdún 2023 yìí ní Shaibu ju òkò ọ̀rọ̀ ọ̀hún lu Wike pé kò sẹ́nì kankan tó fẹ́ pa á, ṣùgbọ́n àtẹnujẹ tiẹ̀ gan ló fẹ́ hàn lè mọ̀ báyìí. Shaibu ní kì í ṣohun tó farasin rárá pé ìgbà gbogbo àti níbikíbi ni Wike ti máa ń sọ pé kò sóhun tó lè ya òun àti ọtí ògógóró rárá, pàápàá jùlọ èyí tí wọ́n ń pè ní whisky, ìyẹn ọtí òyìnbó kan báyìí tó lágbára gidi. Shaibu ní kò sẹ́ni tí kò mọ̀ rárá pé ọ̀mùtí paraku ni Wike, tó sì jẹ́ pé kò sígbà tàbí àkókò kan tí kò lè mu ọtí ọ̀hún yó. Ó ní kì í ṣe tuntun rárá pé Wike pàápàá kò fi bò mọ́ fáráàlú àtàwọn tí wọ́n súnmọ́ dáadáa pé òun nífẹ̀ẹ́ sí ọtí ògógóró gan-an. Ó sọ níta gbangba lọ́jọ́ kan báyìí pé òun àtàwọn ọ̀rẹ́ òun mu ọtí whisky kan lọ́wọ́ ni nígbà tóun wo bí ìgbẹ́jọ́ Àtìkù ṣe ń lọ lọ́wọ́ lórí tẹlifíṣàn. Bẹ́ẹ̀ àìmọye ìgbà ni àwọn aráàlú pàápàá ti rí Wike lákòókò tó ń mu ọtí, nítorí kì í fọ̀rọ̀ ìfẹ́ tó ní sí ọtí bò mọ́ rárá. Lóòótọ́ mi ò kì í ṣe dókítà, ṣùgbọ́n ohun tó dá mi lójú dáadáa ni pé kì í ṣe ohun tó dáa pé kí àpọ̀jù nǹkan ba èèyàn jẹ́ gẹ́gẹ́ bí ọtí ògógóró ṣe ba ayé Wike jẹ́ yìí. Tí ọtí ògógóró bá ti pọ̀jù fẹ́ẹ̀yàn, àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan bíi kíndìnrín, ẹ̀dọ̀ àtàwọn nǹkan míì yóò déédéé daṣẹ́ sílẹ̀ lójijì, gẹ́gẹ́ bó ti ṣẹlẹ̀ sí Wike lákòókò tó sọ pé àwọn kan fóun ní májèlé jẹ ni. Shaibu wàá gba gómìnà tẹ́lẹ̀ rí yìí lámọ̀ràn pé kó yéé mu ọtí ògógóró nígbà gbogbo gẹ́gẹ́ bó ṣe ń mú báyìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 19 oṣù kẹfà ọdún yìí ni Wike sọ níta gbangba pé àwọn kan nínú ẹgbẹ́ PDP ni wọ́n fẹ́ pa òun lọ́dún 2018 tí wọ́n sì fi májèlé sínú oúnjẹ fóun. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.